Pàtàkì èèyàn ńláńlá wọ́n wá. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èní. Ọjọ́ yìí kò wọ́pọ̀ nínú ọjọ́. Ọlọ́run ló sì ṣe bẹ́ẹ̀. Wọ́n á kí àwọn lẹ́yìn kíkí Ọlọ́run ọba. Mo kí èmi náà tí Ọlọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àrólé rẹ̀. Mi gangan kọ́ ni ọba, èmi gangan kọ́ lọ́ba, èmi gangan kọ́ ni kábíyèsí. Àrólé Ọlọ́run ọba lè ní ṣe. Nílùú Ìwó, ọba àwọn ọba là ń kí, wọ́n èé pè lọ́ba àwọn ìjòyè, wọ́n èé pè lọ́ba àwọn èèyàn, nítorí ó ti fi ọba tí ọmọ jẹ́ ọba àwọn èèyàn sórí ilẹ̀. Nígbà tí ìsèmi lọ́ba tó yẹ kọ́lọ̀ ń lọ́ba, ààfin ọba òun lààfin Ọlọ́run ọba. Ilé yìí tá a wà yìí, ilé Ọlọ́run ni, ààfin Ọlọ́run ni. Èmi ò sì ní nǹkan míì tá a máa ṣe ju kí n máa jà fún Ọlọ́run ọba lọ. Mo sì kórìíra ẹni tí wọ́n bá ń sìn yàtọ̀ sí Ọlọ́run, nítorí mo gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Àròlé Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ní máa sọ. Ọba gbọ́dọ̀, nítorí tí ń jọba, kò sẹ́nì kankan tí ń jọba, kò sí òòṣà àkúnlẹ̀bọ kan tí ń jẹ́ ọba, kò sí nǹkan míì tí ń jẹ́ kábíyèsí àfọlọ́run ọba. Ṣe òun ló yẹ ẹ̀mí ipò tó sì yẹn kí n máa rólé fóun lórí ilẹ̀, kí n máa jẹ́ ọba lórí àwọn èèyàn, lórí àwọn àjòyè. Ṣe òun ló fi mí jọba sí nǹkan kan míì? Èèyàn kan ló fi mí jọba o, lọ́hùn ọba ló fi mí jọba. Lẹ́yìn náà mo kí gbogbo àwọn bàbá wa tó ti lọ látòrí ètò ẹmúwá yìí ọ̀ tiẹ̀ ẹmúwá yìí gan-an èyí tẹ́ ẹ̀hẹ́ ọ̀dà ó ti dá báyìí. Mo kí látòrí bàbá wa kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ wọn, bàbá wa lé amí, bàbá báńkì, olùkọ́ àgbà. Mo kí gbogbo àwọn bàbá rẹ̀ kí gbogbo wọn kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ wọn. Lẹ́yìn náà àléfà wọn ni àléfà bàbá Mukadam akẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe, mo kí yín wọ̀. Lẹ́yìn náà mo kí gbogbo àwọn dọ̀tò wa, mo kí alwazir, mo kí gbogbo àwọn máàmù bẹ̀rẹ̀ lórí àlejò pàtàkì wa tá a wá tún níbí, ìmáàmù tó gbé ọ̀pọ̀lọpọ̀ máàmù mi, ìmáàmù tí Ọlọ́run ló ní kí wọ́n máa lo ìgbà tiẹ̀ ọ̀lẹ́lẹ̀. A máa ń sọ̀rọ̀ máàmù nílẹ̀ Yorùbá, ẹ̀yin máàmù yòókù ẹ̀yin náà ṣiṣẹ́ débẹ̀, kì í ṣe pé ẹ̀yin náà sí máàmù náà wà ń bí àwọn máàmù ìlú mọ́ iṣẹ́ èèyàn làdúrà rẹ̀, ẹ̀yin náà kára mọ́ o. Àtàrí àjànàkú ni máàmù bẹ́ẹ̀ bá ti ní ẹsẹ̀ ó ní èyí tẹ́ yóò ọ̀dà àmọ́ mo ti ní kí á lọ gbé tinú ilé wá, ṣùgbọ́n nígbà àwọn ò sì bíá. Ọba ti ní ẹsẹ̀ kọ lẹ́nu tí máàmù àgbà Ọ̀fà tó ṣe ń lọ káàkiri náà ní ọlẹ́nu. Ọlọ́run ní sì máa fún yàn ní nǹkan, nítorí àwa gbà ń pé mọ́là kóńtò kó lè ṣe wá ilé tó ń jà wó. Ní tí Islam kọ́ wa ní pé gbogbo nǹkan pátá àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àti kú ni, àti iye ni, àtọ̀ olówó ni, àtọ̀ tálíkà ni, ọ̀dọ̀ ẹ̀ ló ti wá.
Wọ́n tálíkà dúró dọ́lọ́run, sùúrù lónìí. Ẹ̀yin àáfàá náà tó bá tí ì ga lénìí, ní sùúrù kọ́lọ́run bí ọlá wá fún wọn náà. Kálukú ó béèrè ọlá, Ọlọ́run ó sì fún un. Màwátà wá sá ọbìlì hákì. Wátà wá sá ọbìlì sọ̀rọ̀. Pẹ̀lú sùúrù ní ẹni tí bá ń lò gbà lọ ní sùúrù gbígbà tiẹ̀ náà ní. Mo kí àwọn ọmọọba àtìjòyè, àwọn ọmọ ìlú kọ̀ọ̀kan, mo kí yín. Mo kí ìmáàmù Ọ̀fà, mo kí yín pé wá láti Ọ̀fà. Ẹ jókòó báyìí nínú ọlá tó lọ ń ṣe fún yín. Ẹ bá ń kọ́ lọ́fà o. Ní àtàtà ọba Mufta Gbàdàmọ́sí, ẹ bá ń kí. Mo kí gbogbo ẹ̀yin ìmáàmù ìlú, ẹ̀yin olórí ìmáàmù ọjọ́ látòrí olórí lẹ́kẹ́, mo kí yín o. Kí gbogbo ìmáàmù pátápátá, ìmáàmù Anwar Islam, ìmáàmù Islahudeen, mo kí gbogbo alwazir, mo kí mufti gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn ní wọ́n yan mufti gbogbo ilẹ̀ Yorùbá. Ọba wo ló tó wà nílẹ̀ Yorùbá tó lè yan mufti? Ní Sokoto ta ní yan mufti? Sultan. Nílọrin ta ní yan mufti? Ọba. Bẹ́ẹ̀ bá ń jẹ mufti ìjọ, àní ọmọ jẹ ìjọnu, wọn kálukú lè ní mufti níjọ. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tá a wá Èkó sí ìlú tó nítàn Ìwó, ọba ló mú Islam wá fún gbogbo àfáà. Nílẹ̀ Yorùbá yòókù, àwọn àfáà ló mú Islam lọ bọ́ba. Ẹni ìlú tí a yìí, ẹ bá sì sọ pé Kírísítẹ́nì kẹjọba rí, irọ́ ni à ń pa. Mùsùlùmí nígbà bàbá Abímbọ́lá tó du oyè lákọ̀ọ́kọ́ tó ní Kírísítẹ́nì ló wọ́n ní rọ́ọ̀lù, àlè fi mu, àlè fi kíni jọba, àlè fi Kírísítẹ́nì jọba. Ẹ̀ ń bọ̀ ọba wa tó kú wa tó padà wá. Nígbà tí ó padà wá, ó ní àdìyàtù ló pọ̀ mi, mùsùlùmí ni mí. Àwọn ọmọ Abímbọ́lá wà bí kọ́lọ̀ ń bọ̀ ọ̀run kẹ́ bàbá wa Abímbọ́lá. Mùsùlùmí ni mí o. Ilé ìyálájẹ́ ní ẹ̀sìn ti kéwú. Ọba padà láti kírun ní ẹ ti ń ṣe tíṣà. Àbí ẹ̀yin ibo ni ẹ ti ń ṣe tíṣà? Ẹ̀yin bàbá. Wọ́n sì padà wá, wọ́n bá dúdú ọba, wọ́n bá dúdú ọba lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí mùsùlùmí sì bọ́ bẹ́ẹ̀. Bó ṣe wọ́n lọ́ọ̀ ní sọlẹ́ lórí oyè, ọba tó ṣe ó ṣe jì ó lóun tó fẹ́ lọ sí Kiriyó. Láti Kiriyó àti mùsùlùmí, gbogbo wa lọ́lọ́ ń dá ní mùsùlùmí.
Allahu Akbar.
Ìmọ̀ Ọlọ́run lọ́kan ni à ń pè ní etí baba ńlá tí wá sì ń ṣe nù. Mo kí gbogbo ẹ̀yin ọkùnrin lóbìnrin, ẹ̀yin baálẹ̀, mo kí yín. Àwọn ọba náà ti wà ń bí tẹ́lẹ̀ bọ̀, mo kí lóyè lóyè, mo kí gbogbo òlú. Àwọn ọmọ ọmọ ní asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ahabuli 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 min kulli man fawqa shara òrìbó naka òrìlè kìdá òrìbó naka. Wàhálà katilimata bèmákàtí àkàrà ó ìhànà ó orílẹ̀ wa. Allahu Akbar.
Allahu Akbar.
Dr. Aziz mo kí yín. Gbogbo àwọn dòkítà wa. Ìmáàmù Ọ̀fà, mo mọ̀ pé ẹni bí tẹ̀ ń lọ. Mọ̀ ń bọ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́, wọ́n bá ti ń pè yín bẹ̀, mo yọ̀ǹda.
Allahu Akbar.
Mo kí ọlọ́gbọ̀n kẹ́ máa mú wa tọ́sẹ̀ gbèsè.
Gbogbo ẹ̀yin ọ̀tún máa ń mú kí ọ ti gbogbo àwọn Central Mosque ṣáláṣí ọba. Ọ̀tá ń sọ mí lẹ́yìn ọ̀rọ̀ pọ̀ máa yò sí mo yọ̀ǹda yín. Ìmáàmù àgbà Ọ̀fà.
Allahu Akbar.
Máàmù tó ju ìmáàmù lọ.
Allahu Akbar.
Bọ́ba ìlú gan, bọ́ba ìlú ọ̀bá sọ́ra,